Ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Ó jẹ́ ọ̀nà tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti bá àìní àwọn ẹ̀dá pàdé. Ó sì ń lo ọmọ rẹ̀, ìránṣẹ́ rẹ̀, ẹni àmì òróró rẹ̀, Ọ̀mọ̀wé WF Kúmúyì, láti ṣe eléyìí. Tí ìgbé ayé àwọn ènìyàn méjì kò bá bá ara wọn mu, ǹjẹ́ mọ̀ wípé wọn ò lè rìn papọ̀? Lọ́gán tí o bá ti gba Jésù Kristi sí ayé rẹ, ìgbé ayé ọ̀tun ti Kristi yóò jẹ́ tìrẹ. Àwọn ọ̀rẹ́ àtijọ́ wọ́n lè kọ̀ ọ́ sílẹ̀ o. Jẹ́ ká tẹ́tí sí Ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí láti mọ ọ̀nà tí ó yẹ kí a tọ̀.
Báyìí nínú Lúùkù orí 23 ẹsẹ̀ 42, 23:42, ó sì wí fún un pé, Olúwa, báyìí àkókò kan yóò dé nígbà tó máa yí kọjú rẹ̀ kúrò lọ́dọ̀ àwọn ẹlẹ́ṣẹ̀, kúrò àwọn alábàákẹ́gbẹ́ nínú ìwà ọ̀daràn. Ìgbà àkókò kan yóò dé tí wà kúrò láàárín àwọn ènìyàn tí wọ́n sọ oríṣiríṣi àwọn nǹkan nípa ètò ọrọ̀ ajé, tí wọ́n sọ nípa àwọn ènìyàn tí wọ́n mú wọn, tí wọ́n sọ nípa àwọn èèyàn tí wọ́n ti fìyà jẹ ọ́, tí wọ́n fìyà tí ń sọ nípa àwọn èèyàn tó mú ọ wá sí ipò tó wà yìí. Àkókò kan dé nínú ayé rẹ̀, ó yí ojú rẹ̀ padà kúrò lọ́dọ̀ àwọn ẹlẹ́ṣẹ̀ ẹlẹgbẹ́ rẹ̀, ó yí kúrò lọ́dọ̀ ẹlẹ́ṣẹ̀ yẹn, ó wá kọjú sí Olúwa. Ó sì wí fún un pé, Olúwa, ó ní Olúwa, ó ní báyìí ó ti di Olúwa ayé mi. Ó wà ní bèbè ìpele láti kú kó lọ sínú ẹ̀bi ìdálẹ́bi ayérayé, ìgbé ayérayé. Ó ti múra láti lọ sí ibi tí gbogbo ẹlẹ́ṣẹ̀ yóò ti jìyà, ibi tí àwọn ẹlẹ́ṣẹ̀ yóò ti lọ ayérayé wọn nínú ìdálóró. Ó fẹ́rẹ̀ rékọjá sí ibẹ̀ tán, ṣùgbọ́n wá ní, Olúwa, rántí mi, rántí mi nígbà tí ìwọ bá dé ìjọba rẹ. Ẹ wo ẹsẹ̀ 43, 43. Jésù, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Bàbá fẹ́ sọ̀rọ̀ báyìí. Jésù, ọ̀rọ̀ olúborí, ọ̀rọ̀ àkọ́kọ́, ó fẹ́ sọ̀rọ̀ báyìí. Jésù, ọ̀rọ̀ tó kẹ́yìn, ọ̀rọ̀ tó kẹ́yìn, ọ̀rọ̀ ìkẹyìn, ọ̀rọ̀ ìkẹyìn tí ọkùnrin yẹn gbọ́ báyìí kó tó di pé ó ré kọjá lọ sí ayérayé. Ẹ wo ọ̀rọ̀ ìkẹyìn tó gbọ́. Jésù sì wí fún un pé, lóòótọ́ ni mo wí fún ọ, lónìí ni ìwọ yóò wà pẹ̀lú mi ní paradísè. Kò sì sí áńgẹ́lì kankan tó lè yí eléyìí padà. Bàbá kò ní yí eléyìí padà. Àwọn ènìyàn tó yí ká níbẹ̀, wọn ò lè yí eléyìí padà. Ọ̀daràn mọ́ ni, olórí àwọn ẹlẹ́ṣẹ̀ mọ́ ni, olubi ẹlẹ́ṣẹ̀ tó burú jáì ní. Èrèdí nìyí tá a fi sórí igi àgbélébù ká kàn má àgbélébù níbẹ̀. Kristi ti sọ ọ̀rọ̀ ìkẹyìn nínú ayé rẹ. Nígbà tí Kristi bá sọ̀rọ̀, tó bá sọ pé lónìí ìwọ pé orúkọ rẹ yóò wọ inú ìwé ìyè, ó parí. Nígbà tí Jésù bá sọ wípé ohun gbogbo tó o ti ṣe, adarí gbogbo rẹ̀ jìn ọ́, àgbàgbé, òpin náà nìyẹn, yẹn lórí borí rẹ̀. Nígbà tí Jésù bá wípé báyìí ó ti di ọmọkùnrin, ó ti di ọmọbìnrin, yóò sì pèsè ibìkan sílẹ̀ fún ọ ní ọ̀run, wàá sì dé ọ̀run, ó parí. Jésù, ọ̀rọ̀ Bàbá, Jésù, ọ̀rọ̀ àkọ́kọ́, Jésù, ọ̀rọ̀ ìkẹyìn, lónìí yìí ni ìwọ yóò wà pẹ̀lú mi ní paradísè. Mo gbàdúrà wípé ọ̀rọ̀ yìí yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ lónìí lórúkọ Jésù. Báyìí jẹ́ kó yẹ kó yẹ báyìí. Bí Mósè tó bá fẹ́ pín òkun pupa, yóò gbọ́dọ̀ ní ọ̀pá ní ọwọ́ rẹ̀. Bí Joshua tí yóò bá pín odò Jọ́dánì, wọ́n gbọ́dọ̀ ní àwọn àlùfáà kí wọ́n gbé àpótí ẹ̀rí, kí wọ́n sì dẹ́sẹ̀ wọn bọ inú omi yẹn, odò yẹn. Bí Èlíjà, Èlíṣà tó bá máa pín odò Jọ́dánì, nígbà tí Èlíjà tá a ti gbà sókè, ó gbọ́dọ̀ ní agbádá Èlíjà kó sì fi lu omi yẹn. Jésù ó ṣe gbogbo ohun tó ṣe ní gbogbo ìgbà, níbi gbogbo, pẹ̀lú sísọ ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ tá a sọ nítorí òye yé ẹ.
Òun nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ni gbogbo ayé pátápátá la fi dá wọn. Ó kàn nílò kó sọ ọ̀rọ̀ náà jáde láti mú àìsàn rẹ kúrò nípasẹ̀ ọ̀rọ̀ tá a sọ jáde ni, àti láti lé àìlera yẹn kúrò, láti mú kúrò nínú ayé rẹ nípasẹ̀ ọ̀rọ̀ tá a sọ yìí ni, àti àwọn líjíọ́nì, àwọn ẹ̀mí òkùnkùn, àwọn ẹ̀mí àìmọ́ tí wọ́n ń dá ọ lóró lọ́tùn lósì. Gbogbo tó nílò láti ṣe òun ni nípa sísọ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí, ẹ̀mí òkùnkùn kò hàn sí lè mú kúrò. Lẹ́yìn ìgbà tí Jésù bá ti sọ̀rọ̀ tán, tó bá ti sọ ọ̀rọ̀ ìkẹyìn, ẹ̀yẹn wo Mátíù orí 8, Mátíù orí 8 ẹsẹ̀ 5. Nígbà tí Jésù sì wọ Kápánámù, balógun ọ̀rún kan tọ̀ ọ́ wá, ó ń bẹ̀ ẹ́, ó ń bẹ̀bẹ̀, ó ń rọ̀ ọ́. Ẹ wo ẹsẹ̀ 6. Ní ẹsẹ̀ 6, òun sì wí pé, Olúwa, o gbọ́dọ̀ gbà á ní Olúwa, o gbọ́dọ̀ tẹ̀wọ́ gbà á gẹ́gẹ́ bí Olúwa ayé rẹ, kí o gbà á gbọ́ gẹ́gẹ́ bí Olúwa. Olúwa, ọmọ ọ̀dọ̀ mi dùbúlẹ̀ àrùn ẹ̀gbà ní ilé ní ìrora púpọ̀. Ní ẹsẹ̀ ìkeje, ẹsẹ̀ ìkeje, Jésù sì wí fún un pé, èmi ń bọ̀ wá mú un láradá. Ẹsẹ̀ ìkẹjọ, ní ẹsẹ̀ ìkẹjọ, balógun ọ̀rún náà dáhùn, ó sì wí pé, Olúwa, ó pè ní Olúwa. Ẹ tún rí báyìí, ó ní ó pinnu nínú ọkàn rẹ̀, ó ti wo gbogbo ihun tó gbẹ́kẹ̀lé tẹ́lẹ̀, gbogbo ohun tó gbẹ́kẹ̀lé tó sinmi lé tẹ́lẹ̀. Ó wá wí pé, mo kọ gbogbo wọn sílẹ̀, mo lé gbogbo wọn kúrò. Àwọn olúwa mìíràn tí ń jọba lórí mi látẹ̀yìn wá síwájú àkókò yìí, ṣùgbọ́n láti ìsinsìnyí lọ mo kọ̀ wọ́n, mo kọ̀ ìṣàkóso wọn, mo kọ̀ jíjẹ́ olúwa wọn lórí ayé mi. Mo wá gba Kristi, Kristi nìkan kó di olúwa ayé mi. Nítorí náà ó pè ní Olúwa, Olúwa, èmi kò yẹ tí ìwọ ìbá fi wọ abẹ́ òrùlé mi, ṣùgbọ́n sọ kìkì ọ̀rọ̀ kan, sọ kìkì ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tó bá sọ, ọ̀rọ̀ yìí yóò sì wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ tó sọ tí ayé fi dúró, ọ̀rọ̀ náà sọ kìkì ọ̀rọ̀ kan nísinsìnyí. Ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ kìíní àná tí o sì dá ìpàrọ̀rọ̀ ìdúróṣinṣin padà wá sí ayé, wá sí orí ilẹ̀ ayé, sọ kìkì ọ̀rọ̀ kan náà nísinsìnyí, nítorí pé ìwọ ni ọ̀rọ̀ bàbá, ìwọ ni ọ̀rọ̀ àkọ́kọ́, ìwọ sì ni ọ̀rọ̀ ìkẹyìn. Sọ kìkì ọ̀rọ̀ kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi ní àràdá. Àlàáfíà ìgbàlà yóò wá sínú ọkàn rẹ, ayọ̀ nínú ìgbàlà yóò tọ̀ ẹ́ wá nísinsìnyí. Jẹ́ ká gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ti fi ọ̀rọ̀ yín fún Kristi, fún ọmọ bíbí yín kan ṣoṣo. Nígbà tí ó sì sọ̀rọ̀, ó sọ̀rọ̀ àsọkágbá. Nítorí náà Olúwa, mo gbàdúrà wípé ọ̀rọ̀ bàbá yìí, ọ̀rọ̀ tí ń gba nílà yìí, ẹ sọ sínú ọkàn kọ̀ọ̀kan lálẹ́ yìí, kí ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìdánilójú àti agbára ìdánilójú yìí kó wá sí inú ọkàn wọn nísinsìnyí, kí gbogbo ẹ̀bi, gbogbo ìdálẹ́bi kó di mímú kúrò lórúkọ Jésù. Ìdáríjì ká fi fún ọ, àlàáfíà àti fi fún ẹ, ìgbàlà Olúwa kó di fífi fún ọ báyìí, àti ìkéde ti ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ Jésù Kristi. Òun ti dẹni ìgbàlà. Ọlọ́run Olúwa ti gbẹ̀ ẹ́ là, Olúwa ti dáríjì ọ́. Ìgbé ayé rẹ nísinsìnyí ó ti ní ìsọdọ̀tun nípasẹ̀ agbára Jésù Kristi Olúwa.
Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa dúpẹ́, ìgbàlà ti dé, ìdáríjì ti dé, ìwẹ̀nùmọ́, ìdáríjì yóò sì ìgbàlà yìí yóò jẹ́ báńkálẹ̀ ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, ọ̀rọ̀ tó kẹ́yìn tó máa bá dojúkọ àìsàn wa, tó máa kọjú dojúkọ àìlera wa, tó máa dojúkọ àrùn kárùn tó kà ní Olúwa, mo gbàdúrà, ìfarahàn, ìwòsàn, ìdáǹdè, ìjẹgàba, ẹ jẹ́ kó wà nínú ayé ẹnìkọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Àìsàn yẹn gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Àrùn gba ìwòtán lórúkọ Jésù. Ìrora kó pòórá báyìí ní orúkọ Jésù. Ohunkóhun tó kò wú, àgọ́ ara ẹ̀yàkẹ́yà tó kù nǹkan kó ti wú, kó di mímú kúrò báyìí, kó jáde lórúkọ Jésù. Ìṣòro ọpọlọ, Olúwa dá ọ nídè lórúkọ Jésù. Ìṣòro etí, ìṣòro àti sọ̀rọ̀ jáde, odi àti adití, gba ìmúláradá lórúkọ Jésù. Ìṣòro ẹnu, ẹnu tó ń rùn, kó kúrò báyìí lórúkọ Jésù. Ọgbẹ́ ẹnu, gba ìmúláradá lórúkọ Jésù. Kánsà, o kò lè wà níbẹ̀ yẹn mọ́. O ní láti kúrò kó jáde, nítorí pé ọ̀rọ̀ Kristi ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ nínú ayé yẹn. Ìwọ kánsà, gba ìmúláradá lórúkọ Jésù. Àwọn egungun tó ti ṣẹ́ yẹn kó so papọ̀ padà, kó dì papọ̀ nísinsìnyí lórúkọ Jésù. Ẹni tó yarọ, ẹni tó lára gbígbẹ, ara kíkú, ẹni tó arúmọléegun, ìrora nínú gbogbo oríkèéríkèé egungun, a mú ọ lára dá lórúkọ Jésù. Ìṣòro kíṣòro tó wá wù, ní kété tá a bá dá orúkọ Jésù Kristi, a mú ọ lára dá. Olúwa, mo gbàdúrà kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà ní ibi gbogbo, ìfisíṣe kó wà ní ibi inú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìyanu, àmì ìyanu, ìmúláradá, ìdáǹdè, ìṣẹ́gun, ìpèsè fún olúkúlùkù nísinsìnyí ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ti bàbá ó ti ṣe o. Ọ̀rọ̀ àkọ́kọ́ ó ti sọ, ó ti mú ṣẹ. Ọ̀rọ̀ ìkẹyìn ó ti yanjú iṣẹ́ ìyanu rẹ. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí káráyé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect kí ẹ lè ṣe àjọpín ìrírí, ẹ̀rí àti ẹ̀bẹ̀ àdúrà yín pẹ̀lú wa. Inú wa yóò dùn Láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ ṣeun púpọ̀.